Ọwọ́ tẹ ọlọ́kadà tó fẹ́ẹ́ jí ọmọ ọlọ́mọ gbé lọ́ńdọ̀. Ọkùnrin afurasí àjọmọ̀gbé kan lọ́wọ́ pálábá rẹ̀ ségi pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ̀ ẹ́ níbi tó ti fẹ́ẹ́ jí ọmọdébìnrin kan gbé lọ nílùú Ondo. Ọkùnrin ọ̀hún tó ní iṣẹ́ ọ̀kadà ṣíṣe lòún yàn láàyò lọ́wọ́ tẹ̀ lágbègbè Ọ̀rẹ́méjì, Àwòyàyà lójú ọ̀nà márosẹ̀ Ondo sí Ọ̀rẹ́, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2025 yìí. Ọkùnrin kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ ṣàlàyé fún akọ̀ròyìn Aláròye pé ṣe ni wọ́n ṣàdédé rí ọkùnrin ọlọ́kadà yìí tó gbá ọmọbìnrin ẹni ọdún 15 kan tó rí lẹ́gbẹ̀ẹ́ títì lọ́wọ́ mú, tó sì ń bá a sọ̀rọ̀. Lẹ́yìn èyí ló gbé e gun orí ọ̀kadà rẹ̀ tó sì ń gbé e kọjú sọ́nà tó lọ sí ìlú Ọ̀rẹ́. Gbogbo bó ṣe ń ṣe sí ọmọbìnrin yìí ló ní ọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Wálé ń ṣọ́. Bó sì ṣe gbé ọmọbìnrin náà gorí ọ̀kadà tó ń lọ lòun náà bá bẹ ọlọ́kadà tó gbé e láti máa tẹ̀lé e. Nígbà tó yá ni wọ́n rí ọlọ́kadà àjọmọ̀gbé yìí tó yà bàrá sí ilé epo ńlá kan tó wà ní Ọ̀rẹ́méjì láti ra epo sínú ọ̀kadà rẹ̀. Bákan náà ni wọ́n tún rí i tó lọ́ọ́ ra àbẹ́là àti iyọ̀ láì mọ pàtó ohun tó fẹ́ẹ́ fi wọ́n ṣe. Ibi tó ti ń múra àti tún padà gun orí ọ̀kadà rẹ̀ làwọn tó ń ṣọ́ yìí ká mọ́, tí wọ́n sì béèrè ibi tó ti mọ ọmọ tó gbé àti ibi tó ń gbé ọmọ ọlọ́mọ lọ pẹ̀lú nǹkan tó fẹ́ẹ́ fi àwọn nǹkan tó rà ṣe. Ọkùnrin yìí kò rí àlàyé gidi kan ṣe lórí gbogbo ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. Àwáwí tó kọ́kọ́ ṣe ni wípé ṣe lòun fẹ́ lọ́ọ́ ṣe àkànṣe àdúrà kan fún un. Nígbà tí wọ́n sì tún béèrè ibi tí ó ti mọ ọmọ tó fẹ́ lọ́ọ́ ṣàdúrà fún àti ohun tó ṣe é tó fi nílò àdúrà, kò rí èsì kankan fún wọn. Ọkùnrin yìí padà jẹ́wọ́ lẹ́yìn ọ̀rẹyìn nígbà tọ́wọ́ ìyá dùn dáadáa pé ọmọ ẹnìkan tí wọ́n ń pè ní Adéyanjú ní ládùúgbò Ayéyẹmí nílùú Ondo. Ó ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí wọn yóò mú òun fún irú ẹ̀sùn bẹ́ẹ̀, àti pé láìpẹ́ yìí ni wọ́n mú òun lágbègbè Fágùn níbi tí òun ti ń gbìyànjú àti jí ọmọbìnrin ẹni ọdún 16 kan gbé. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá ọmọbìnrin tí orí kó yọ náà lẹ́nu wò, ó ní Fatia lórúkọ òun àti pé àdúgbò Igbómọba èyí tó tó bíi kìlómítà 5 síbẹ̀ gan-an lòún ń gbé. Ó ní ṣe lòun ṣàdédé rí i tí ọlọ́kadà náà fa òun lọ́wọ́ tó sì gbé òun gun orí ọ̀kadà rẹ̀. Ó ní ibi tí ó ti dúró láti ra àbẹ́là, iyọ̀ àti ìṣáná làwọn èèyàn ti mú un tí wọ́n sì gba òun sílẹ̀ lọ́wọ́ rẹ̀. Àwọn ọ̀dọ́ tó mú ọlọ́kadà náà ti fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Bí ilẹ̀ ọjọ́ kejì sì ti mọ́ ni wọ́n ti wọ́ ọ lọ sílé-ẹjọ́ májísrèètì tó wà nílùú Ondo. Láti ibẹ̀ ládájọ́ sì ti pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ fi pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n Ṣẹ́gẹ́dẹ́ títí di ọjọ́ mìíràn ọjọ́ ire.